All right, beautiful people, don't get it twisted. We are still talking about one HBM boss, DRYGIN AROLE, tonight in the building. And I got cool fans representing world famous superstar JAYRAP in the building tonight. We still locking down here in Lighthouse 27 and never let the fun stop. It's Kurukere Music TV coverage, and I got JAYRAP in the building. What you have to say, JAYRAP?
What's up, my people? I go by the name JAYRAP. You see something? I'm here to represent my brother from another mother, DRYGIN AROLE. He's my brother. He's my partner. He's everything to me. As in, we've started this career of it, this music right way back. It's not today. We'll be pushing the game hard. We're grinding so hard just to make the fame. But we are not done with the business. We're still in the game. Shey you see. So he's everything to him. Once I look right, left and right, I do see him. But anything comes my way, he always stand by me. But I'm here to represent him. And tonight gonna be no fun. If you're not here, you're missing big time. Yeah, I'm representing him. Then you watch out for the performance. DRYGIN feature JAYRAP. You're gonna see Joe. I go hard in the game and I go through many pains. I felt on many way, but I never look for who to blame. Now no more sorrow, God empower my hustle, hustle, pay my money. That's what I'm addicted to. It takes me a while to climb the hill, but I don't really care how hard it is. I hustle for money, I hate the money, the money keep balling, but I gotta do it. I was born original. I will never die no copy. And shout out to my real goons out there. Shout out to Hip Money Gang. Shout out to Gabby Foulboy, Balu Twisting. The guy is smart. Shout out to my nigga, Day One Nigga, MCP. This one MP5 Entertainment, we represent it. MC MP5, ẹ fẹ́ sign mi, ẹ máa yẹ mi lọ́tọ̀.
Ó ti yẹ.
Lọ, èmi ò lọ sí school.
All right.
But mo ti ṣe JAMB, mo fi gba visa. Mo ṣe ní kónú yàrá mi láìdí center. Rapper tó bá dánú bí mi máa rap ẹ̀ bí Rizla, máa sọ rhymes ẹnu mi di lighter. Wọ́n ní rapper ń ṣe dance track, mo sọ fún wọn pé kò easy láti jẹ́ dancer. Wọ́n ní flow mi wà touchable, but blow mi wà standard bí Samuel Peter. Tí n bá para nínú vocal, eruku máa ń pọ̀ lẹ́nu ibi tí Fẹlá. Mi ò ṣọ̀rẹ́ pẹ̀lú Sapa, my best friend MBA Go. Oh yeah, Really Goons, JAYRAP, watch out. Nigga ọmọ náà love you all. One love.
Nigga, ọmọ Ọlọ́run love you all.
You're gonna be in a message tonight. If you not here, you missing. One love, bruh.
All right, this is back to back tonight. The Lighthouse, all about HBM boss DRYGIN AROLE.
Baba, before I go, may I just run? I get like one girl you say I meet last time for Lighthouse here. Àwọn ọmọ tí mo pàdé ní Lighthouse, wọ́n ní ọmọge tó dùn tó rẹwà, ó fà ṣé mi àti ẹ̀ ṣàlejò wà. Bèbí yẹn dùn lọ́mọ, ó tún ní wà. Nígbà tí mo ní kó fẹ́ mi, ó yarí kó gbà. Tó ń bá ba sọ̀rọ̀, ó máa ń fi mí gara. Tọmọ yẹn bá rí mi pẹ̀lú àwọn ọmọge, á máa para. Wọ́n ní sórí ní Lighthouse ìta wà yìí, ìjọba ẹni mo wà. By the time tó bá wálé mi, ìjọba mi ló máa wà. Wọ́n ní kó wá mi wálé, ó kọ̀, ó yarí, mo tún wá wá sí Lighthouse, ó ń fi mí ṣe fáàrí. Wọ́n ní kí n ṣe ẹ́ bèbí wá ilé ákárì. Wọ́n ní ẹjọ́ mi kọ́ nítorí ìfẹ́ ni o. Nígbà tó máa wí, ó ní ìfẹ́ ti kú, ìfẹ́ ti padà sílé ìfẹ́. Ó ní tí bá fẹ́ fẹ́ òun kí n wó òun wá sílé ìfẹ́. Wọ́n ní everyday ni máa hustle lójú pópó. Mi ò máì nítorí títí ẹ̀ tí gbogbo orun orí mi bá ta kókó. Bó ṣe rẹwà lọ́mọ tó ló ṣe fẹ́ràn owó. MCP tó bá rọ̀ ọmọ yẹn, ó ṣe tọrọ lẹ́kẹ̀ẹ́ bíi ti Davido. Wọ́n ní ìgara ni mo wà bí ọmọ bàbá olówó. Mo ready láti gbọ́ ọmọ yẹn ká lọ ṣayé ní Toronto. Wọ́n máa ná ọmọ yẹn ní náírà, dọ́là àti euro. Ọmọ akíní mi àgbà mi ò kí ń ṣojo. Watch out, keep follow at I am JAYRAP. Watch out, DRYGIN AROLE, one love.
Keep following. Never let the fun stop, beautiful people.
Respect.
Sign.